Hamzat, Oríyọmí, bàbá wa Oríyọmí Hamzat, mo fẹ́ kí ẹ bá mi fi ara balẹ̀, kí ẹ bá mi gbọ́rọ̀ yìí, nítorí wípé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọ ọlọ́mọ báyìí òun náà ni a máa ń rán níṣẹ́ dé tòrótòró. Yorùbá sì ní abẹnilórí kò kí fẹ́ kí wọ́n mú dà kọjá níwájú òun. Oríyọmí Hamzat, kí ló dé tí ẹ kọ etí kún, tí ẹ má bínú tí n bá lo gbólóhùn èdè yìí, tí ẹ kọ̀ tẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe? Mo ń pè yín nítorí wípé a ti jọ sọ̀rọ̀ lábẹ́ aṣọ lórí ọ̀rọ̀ arákùnrin èyí tí wọ́n gbé wá sí Àgídìgbo tó sì lu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní jìbìtì. Ó lu ẹni tó súnmọ́ mi ní jìbìtì close to ₦4 million. Lẹ́yìn ìgbà tí èmi àti yín àti onítọ̀hún tá a ti jọ sọ̀rọ̀, tí ẹ sì ṣe ìlérí pé ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n láàárín bí oṣù 3 sóṣù 4 sìn yìí, a rí kẹ́ ẹ ṣe nǹkan kan. Ṣé ẹ̀yin lè wọ́ọ̀dì ẹnikẹ́ni tó bá ṣẹ̀, tó bá lu òfin, táwọn èèyàn bá gbé wá síwájú ọ̀dọ̀ yín, ẹnì kí onítọ̀hún kó wá gbẹnu sí mic? Mo rò pé ó yẹ kí ẹ̀yin náà kí ẹ ti ṣe nǹkan wọ̀nyí ṣáájú àkókò yìí. Ẹ lè sọ wípé ẹ mọ̀ Dan Heritage dáadáa. Ẹ mọ̀, ẹ mọ̀ bí ẹni mowó léléyìí tí àwọn ọmọ yín náà ò sì lè jiyàn pé àwọn ò mọ̀, torí pé program tí ẹ gbé Dan Heritage tó wá ṣe lórí program yín ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó fall sí victim arákùnrin yìí láti pé òun fẹ́ bá wọn ṣe process Canada, tó sì gba ọ̀pọ̀lọpọ̀ bìtìbìtì owó lọ́wọ́ àwọn èèyàn tí ó sì ṣe nǹkan kan títí dòní. Á pe àkíyèsí yín sí i, á bẹ̀ yín pé kẹ́ ẹ dá sí i, á bẹ̀ yín torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ láwùjọ, ṣùgbọ́n níṣe lẹ kọ̀ tẹ́ ẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀. Èmi àti yín jọ sọ̀rọ̀ nígbà tẹ́ wà ní London. A sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan, pẹ̀lú àwọn èèyàn kan. Lẹ́yìn ìgbà tẹ́ sọ̀rọ̀ tán, ẹ ti padà sí Nàìjíríà báyìí, ó ti ń tóṣù mélòó, ẹ ṣe nǹkan kan nípa ẹ̀. Nọ́mbà tá a lè pè yín, tá a lè fi reach yín, ààrin yín reach rárá àtọ̀. Òun ló jẹ́ kí n wá pariwo yín síta báyìí pé mo ń bẹ̀ yín, Oríyọmí Hamzat, ẹni tó bá wọ aṣọ funfun kò kí fẹ́ kí wọ́n fi epo yíhun lára. Pàápàá jùlọ, ẹ tún lè sọ wípé ẹ̀yin kọ́ ni Àgídìgbo, pé orí program Àgídìgbo ni wọ́n gbé ẹni yìí wá. Ta ló ń jẹ́ Àgídìgbo bí kì í ṣe Oríyọmí Hamzat? Ta ni Oríyọmí Hamzat bí kì í ṣe Àgídìgbo? Torí pé Yorùbá wọ́n ní tí a bá fọtà tọ́, á fẹ́ràn tá a fi sóò. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ Àgídìgbo FM lónìí, 88.7 FM, tí a ò ní sọ nípa Oríyọmí Hamzat? Ṣé Àgídìgbo ló ní rẹ̀ ni? Ṣé Àgídìgbo lè dára ẹ̀ ṣe ni? Àwọn tí wọ́n ń bẹ lágídìgbo, ta lẹni tó ń darí wọn? Ta lẹni tó ń ṣalákòóso wọn? Ta lẹni tó ń sanwó oṣù wọn? Ẹ lè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí alábàáṣiṣẹ́pọ̀, bí alágbọ̀nràn, ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ lẹni Àgídìgbo. Yorùbá ó sì ní bí a bá pèrè ajá, á pèrè kòkò tá a fi ṣe é. Oríyọmí Hamzat, mò ń bẹ̀ yín pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, mò ń bẹ̀ yín pẹ̀lú ọba dẹ́dàá, mò ń bẹ̀ yín pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ fi ń jí Ọlọ́run, mò ń bẹ̀ yín pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ń ṣe láwùjọ táwọn èèyàn sì ń rí i pé ẹ ń ṣiṣẹ́ takuntakun. Mò ń bẹ̀ yín, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Dan Heritage. Ní tí mo ń sọ yé yín o, ẹ sì mọ̀ dáadáa. Mo wá ń bẹ̀ yín wípé bí arákùnrin yìí ṣe ń pa àwọn èèyàn lẹ́kún látara yín, torí pé látara yín ni arákùnrin yìí ti gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, látara yín ni arákùnrin yìí ti dá ọgbẹ́ ọkàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lára. Ó dẹ̀ tún lérí fún ẹni tó sọ́tàn pé yóò rí lẹ́yìn ìgbà tó gbá onítàn lówó tán, tẹ́ ẹ̀ sì mọ̀ tí gbogbo copy ọ̀rọ̀ ẹ̀ sì ń bẹ lọ́wọ́ yín. Gbogbo copy message ni o, wọ́n ṣe sanwó ni o, pé pátápátá lẹ request fún. Kí wá ló wá dé tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tọ́? Kí ló dé tẹ́ ẹ dákẹ́? Ṣé ká sọ wípé ọkà mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdì ọ̀yá kì mọ́lẹ̀, àbí ká ní pé fárífárí kan ò lè fárí ara ẹ̀ ni? Ẹ dákun torí tọlọ́run, ọ̀rọ̀ owó yìí ti ń pẹ́ nílẹ̀, bẹ́ẹ̀ lẹ ẹ̀ sì sọ ọ̀rọ̀ nípa arákùnrin lórí program yín rí. Program yín sì ni àwọn èèyàn rí tí wọ́n ti gbé arákùnrin wá láàrin February débi tó sì lu àwọn èèyàn ní jìbìtì, tẹ́ ẹ̀ sì mọ̀ sí.
Tí àwọn wọ̀nyí sì ti lọ sí iléeṣẹ́ yín ní ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin, tí àwọn ọmọ yín gan ò dẹ̀ lè jiyàn pa àwọn ò mọ̀, kí wá ló wá dé tẹ́ ẹ̀ wá gbà wọ́n, tẹ́ ẹ̀ yọ wọ́n kó nu ewu tẹ́ ẹ̀ kó wọn sí? Kí ló dé tẹ́ ẹ̀ dá ẹ̀rín padà sí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín, tí wọ́n rò pé gbogbo tẹ́ ẹ bá ti gbé wá sórí Àgídìgbo òótọ́ ni, genuine ni, ṣùgbọ́n tí wọn ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ ń gbé wá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí scammer ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ̀yin gan ń ṣe lórí tẹ́ ń gbé wá pátápátá tẹ̀yin gan dẹ́ tí ì ṣe bóyá pé ẹ mọ̀ ń pa ẹ̀, torí mi ló sọ pé ẹ mọ̀, torí ẹ lè mọ̀ mọ̀, àmọ́ ẹ ṣe ń tẹ̀ mọ̀ sí risk analysis yín dáadáa. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, à ń bẹ̀ yín, Oríyọmí Hamzat, mo fẹ́ kẹ́ ẹ dá sí i. Mo bẹ̀ yín pẹ̀lú orúkọ Olódùmarè. Mo fọlá bàbá àti màmá tẹ tara wọn jáde, mo fi bẹ̀ yín. Mo fọlá ẹ̀dá tọ́lọ́run ọba dá yín, mo fi bẹ̀ yín. Mo fọlá Olódùmarè tó dá yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Oríyọmí Hamzat, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé látijọ́ yìí níṣe ni mo dákẹ́ tí mi ò sọ nǹkan kan nípa ẹ̀. Kì í ṣe pé bí a pé mi ò mọ̀nà láti sọ pọ̀, ṣùgbọ́n mo rí pé dàbẹ́ ni pé tá a bá dákẹ́, tara ẹni a máa bá ní dákẹ́. Mo ń rọ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Oríyọmí Hamzat rí, ẹ bá mi cut bí yìí, ẹ bá ń gbé fún wọn pé mo bẹ̀ wọ́n nítorí tọ́lọ́run. Wọ́n mọ tí mo ń sọ yìí, wọ́n mọ Dan Heritage, ọmọ wọn tó ń bá wọn ṣe program, gbàgbórúkọ ẹ̀, tó ń bá wọn ṣe program nígbà tí wọ́n wà ní UK, òun ló gbé arákùnrin yẹn wá, tọmọ náà ò dẹ̀ jiyàn nínú conversation gbogbo wa pátápátá tá a ṣe lórí WhatsApp call, tí wọn mọ yìí ò dẹ̀ jiyàn, táwọn náà dẹ̀ sọ ìlànà àti èdè wọn. Ṣùgbọ́n a fẹ́ kí wọ́n bá wa gbégbèsè nígbà tí ẹ bá lè, tí àwọn èèyàn bá lè ṣẹ́ ń ta, tí wọ́n lè gbé wọn wá sórí program yín, tẹ́ ẹ lè dá ẹ̀rín padà sí ẹnu wọn. Kí wá ló wá délé tó yẹ pé góńgó mú yín báyìí ló ti wá ṣẹlẹ̀, tẹ́ ẹ sì wá nǹkan kan ṣe sí, tẹ́ ẹ sì kọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ̀ rí? Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣètò. À ń bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba ni. Èmi ń bẹ̀ yín ni o, èmi ń bẹ̀ yín ni. Mo sì mọ̀ wípé ẹ ṣe àtúnṣe. Ẹ bá wa pe arákùnrin yìí. Dan Heritage yìí tún lérí pé òun ò ní òkànkan tóun ó san. Kí ló dé? Agbanilójú èèyàn gbààyàn, ó dẹ̀ tún dúró tonítàn pé òun tó òun ó tún rí i pẹ̀lú pé òun tún gbà, ó dẹ̀ tún send message sí pé ẹni yóò ríṣẹ́, pé òun ò jẹ́wọ́ orú èèyàn tó ń jẹ́ fún nígbà tó gba tó gbàyàn tán. Gbogbo àwọn text message yìí ó ló ń bẹ lọ́wọ́ yín, ó ń la send sí yín. Ẹ dákun, ẹ dábọ̀. Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi òógùn wọn ṣe wàhálà, kó wá jẹ́ pé láti ara program tẹ́ ṣe ni wọ́n ti wá padà wá rí ìbànújẹ́. Ẹ má ṣe bẹ́ẹ̀, mo bẹ̀ yín ni o. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́, yóò sì fún yín ní okun àtagbára láti lè bá wa ṣe ọ̀rọ̀ yìí ní bá a ṣe fẹ́ àti bó ṣe yẹ. Ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́ ní agbára Ọlọ́run. À ń gbàdúrà fún yín o, gbàdúrà tá a sì ń gbà fún yín náà ni ó mọ yín. Àmọ́ ẹ dákun, ẹ dábọ̀, ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kó lo platform yín láti pa ènìyàn lẹ́kún, láti dá àwọn ènìyàn ní ègbodò. Eléyìí tí arákùnrin Dan Heritage tó ṣe yìí kò tí ì tán lẹ́ o. Mo wá bẹ̀ lórúkọ Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ tọ̀. Ọlọ́run Elédùmarè yóò sì ràn wá lọ́wọ́. Ẹ̀yin wa tí ń wò wá, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó dàárọ̀, kémi àti yín ká sùn láyọ̀, ká jí láyọ̀, ká má ṣe dúdú ara wa, kí ikú kó má ṣe yà wá. Àdúrà ìkọ̀kan wa kó gbà ó. Àní bọ́wọ́ ẹ̀yin yẹn wa náà, Ọlọ́mọjà bọ́wọ́, a sì ní sìnrìn. Ó dìgbà kan náà, ẹ ṣé púpọ̀ o. Oorun ayọ̀ òun náà ni èmi àti yín lájọsùn lọ́jọ́ tòní, bẹ́ẹ̀ la sì ní tójú oorun dójú kú. Ẹ ṣé o,